Àwọn tá a ní olórí ibú ni wọ́n. Wọn ò nífẹ̀ẹ́ aráàlú gẹ́gẹ́ bí ẹni tí ó sọ̀rọ̀ kó tó di kí brọ́dà yìí sọ̀rọ̀. Ìlú òyìnbó, àwa tá a jẹ́ nǹkan kan bẹ̀, bẹ́yẹn kan bá wà núwa tó bá ṣiṣẹ́, á máa lọ gba benefit tó ń pè ní universal credit. Ẹni tó bá nílé, tó rí lé gbé, under universal credit yẹn ló máa wà. Ẹni tó bá rí oúnjẹ jẹ, á ní kó lọ sí food bank, kó máa lọ gbóúnjẹ ń bẹ̀, nítorí pé kí criminal bá má sí. Àwọn eléyìí ti rí ọjọ́ iwájú tó ń pè ní criminal, bí criminal ṣe máa ń dàgbà nínú ìlú, ohun tó máa ń fa criminality nínú ìlú. Àwọn eléyìí ti mọ̀ síwájú wa, kì í jẹ́ pé àwọn Nàìjíríà ló mọ̀. Gbogbo ọ̀nà náà ti fi curb gbogbo ìwà ọ̀daràn, pé tó bá báyàn níbi tó ti ń lọ lu jìbìtì nísìn, tó ń lọ jalè, tó ń lọ ṣe fraud, tẹ́ bá wọ Tesco àbí Asda, any shop níbí báyìí, tó bá mú nǹkan bẹ́ẹ̀, tó bá mú, tó bá jẹ́ ń bẹ̀, wọn ò jẹ́ fọlọ́pàá mú ẹ. Ó dìgbà tó bá fẹ́ mú síta, wọ́n mọ̀ pé tó bá jẹ́ bèbí ló ń pa ẹ́. Tó bá ti mú bọ́ta, ó fẹ́ jalè ni. System nìyẹn. But ní Nàìjíríà, kò sí ìrànlọ́wọ́ kọ̀ọ̀kan látòrí ọmọ kékeré títí lọ dórí arúgbó. Nínú ìlú òyìnbó, púpọ̀ àwa táwa bíbá ìwà ń bẹ tí mo mọ̀ pé ìlú òyìnbó ló ń gbé, wọ́n ti máa bẹ̀rẹ̀ sí máa fún ọmọ ọjọ́ tó bá ti bí ọmọ, tí ọmọ bá ti jáde nídìí ìyá ẹ̀, á kọ́kọ́ fún ní three hundred pounds.
Tó wàá kí bíbá ẹ ẹkújọ́ mẹ́ta, ẹ má sọ̀rọ̀ yín lọ.
Wọ́n á Wọ́n á fún ìyá ẹ̀ ní 300, á fún family ẹ̀ ní £300. From there, ọmọ máa fún ọmọ ẹ̀ ní benefit tó máa fi pé 18 years, láti lè máa fi ràn òbí ẹ̀ lọ́wọ́ pẹ̀lú bí kóbi ẹ̀ máa ṣiṣẹ́, kí wọ́n méjèèjì máa ṣe, tọkọ tí a máa ṣiṣẹ́, wọ́n sì máa fún ọmọ ẹ̀ ló ẹ̀tọ́ ẹ̀ ní benefit yẹn, wọ́n máa fún un láti lè fi ran àwọn òbí yẹn lọ́wọ́ ni. But ní Nàìjíríà tí kò sí, látòrí primary school, secondary school lọ university, kò sí ìrànlọ́wọ́ kankan, kò sí hospital pé bí kéèyàn kan ní kó fẹ́ ṣe ẹni tó ní dialysis, tó jẹ́ pé ó yẹ kó máa lọ hospital every week, owó ara ẹ̀ ló fẹ́ fi lọ ni. But kò gbogbo ìrànlọ́wọ́, kò sí ìrànlọ́wọ́ kan tí ìjọba ń ṣe. Nǹkan ẹyọ kan tá a ti ní
Ok, ọ bíbá wà ok.
nǹkan ẹyọ Nǹkan ẹyọ kan tá a ti wá ní ní Nàìjíríà pé a lè sọ pé à ń gbádùn díẹ̀díẹ̀, òun owó ìrànwọ́ lórí epo. Wèrè kan ti débẹ̀, ó ti fa gbogbo ẹ̀yọ́, ó ti fa ẹ̀yọ́ kò mọ ohun tó máa ṣe sí ṣáàmù gbogbo, ó ṣáà dá gbogbo ẹ̀rù. So kò sí wàhálà tí yàrá jẹ́ ń kú, òun ò tẹ̀ kò yé. So à ń kábi tá a bá sọ pé àfẹ́ tẹ àfẹ́ kẹ́ni kò lòmí wá bẹ̀, ẹ jẹ́ ká dìbò fún wèrè tó bá sì wà ń bẹ̀ lọ́wọ́ báyìí, ká dìkó mẹ́. Tí wèrè mi bá ti dé lọ́la, àwa tá a fi bò, ẹ jẹ́ ká lọ nígbàgbọ́ lórí pé ká ní nǹkan tá a máa fi dìbò lọ́wọ́ láti lè òun ní ohun tá a lè fi bá wọn olórí wọn, olórí burúkú lídà yẹn jà. Tó bá ti rí pé ìjọ táràlù bá ti gbọ́n pé PVC mi nìyí, tó bá di next year, ṣé bó wàá lè ṣe tán, o ò ní lè lọ 4 years, àmà lẹ́dàá nù. Tó bá rí pé irú ẹ̀ ń ṣẹlẹ̀, ó ń ṣẹlẹ̀, ẹ̀ rí i pé a máa gbàgbára lọ, alágbára jù wọ́n lọ. But nítorí pé a máa believe pé tí bá dìbò nísìn náà, olórí burúkú kan ló máa bọ́ síbẹ̀, ẹ jẹ́ kó sì débẹ̀ náà. Tó bá débẹ̀, tó bá dáa, àti fìbò yan lé dànù ibẹ̀ náà. Ibi tá a bá ti ń choose, tá à ń choose náà ti máa rí kan nínú wọn. China tí a rí China lónìí tó dìde lónìí, tó wà nínú number one country in the world, kì í ṣe wípé wọ́n kọ̀ láti lè sọ pé kọ́ wọn yan èèyàn síbẹ̀. Èèyàn kan náà máa yàn síbẹ̀ tó dẹ̀ máa tún pinnu ẹ̀ ṣe. Èèyàn kan náà máa yàn síbẹ̀ tó máa tún pinnu yẹn ṣe, tó máa wò pé okay, anyway, ẹ jẹ́ ká ṣe the right thing. Òun ló máa jẹ́ kí religion wa sọ pé okay, religion under government ló máa wà, kò ní sí lọ́wọ́ individual mọ́. Ìjọba ló ní religion máa wà lọ́wọ́ ẹ̀ náà, máa wà lọ gba license. Mo fẹ́ dá ṣọ́ọ̀ṣì lẹ̀, mo fẹ́ kọ́ mọ́ṣáláṣí, wọ́n á fún ẹ ní license ni. Wọ́n á dẹ̀ fún ẹ kó tó lè fún ẹ ní license mọ́ṣáláṣí àbí ṣọ́ọ̀ṣì ni o, whatever thing tó bá, whatever thing faith yẹ tó fẹ́ nígbàgbọ́ lé lórí, wọ́n á béèrè lọ́wọ́ ẹ kí ló fẹ́ fi charity ló máa pè é. Bó bá ní church nílùú yìí, charity, under charity ló wà. Bó bá ní mọ́ṣáláṣí, under charity ló wà. So ìjọba tó ò sí à níjọba, eléri ibú ni gbogbo wọn táwa pè ní leader yẹn. Mo sọ pé mo ní ẹ má yẹ ká mọ̀rọ̀ religion, kò sí tí ní religion ní í ṣe pẹ̀lú ẹ̀.
PVC wa ni ká fi lé wọn lọ. Tí mi bá ti dé, tó bá ti ya wèrè, ojú òbí náà ló ti dé tó ti sín mímọ́ lọ́wọ́, ẹ jẹ́ ká ti lè dànù. Tí mi bá ti dé, tó bá ti yẹ lórí burúkú, ọdún 4 náà ní àálí ẹ̀ dànù. Ààrẹ ni tó máa dúró ń bẹ̀, tó fẹ́ lọ́dún 8, tó fẹ́ ṣe dáadáa. So èmi ò sọ jù bẹ́ẹ̀ lọ.
Out gbogbo àwọn policy tó roll out ti show pé bàbá yóò mọ̀ kankan nípa àkápò ìlú.
Ó mọ̀ ó Mọ̀, ó mọ̀ nǹkan, kò fẹ́ ṣe ni.
No, kò mọ̀ kankan.
Ìkà ni.
Now ẹ jẹ́ kí n
Ìkà ni.
Mọ̀.
Ẹ jẹ́ kí n ṣàlàyé àwọn nǹkan kan fún yín.
Ó dẹ̀ disappoint àwa tá jẹ́ Yorùbá.
Tẹ̀rí problem tó wà Nàìjíríà ni pé a kì í fi àwọn tó mọ̀wé síjọba.
It's a big disappointment.
Àwọn olódo la máa ń fi síjọba. Àwọn tó mọ̀wé, a máa ń relegate wọn torí wọn lówó lọ́wọ́.
Ó mọ̀ nǹkan tó ń ṣe, ó mọ̀ nǹkan tó lè ṣe nà.
Ẹ sà ṣẹ́rí Ẹ má sọ pé ó mọ nǹkan tó lè ṣe.
Kò fẹ́ ṣe ni. Torí olè ojú kòkòrò wọn.
Tó bá mọ nǹkan tó lè ṣe, ó máa ṣe. Ok, ẹ wo first thing tó ṣe, ó yọ subsidy, ó float náírà wa. Ẹ wá jẹ́ kí n sọ danger àwọn nǹkan tó ṣe fún yín. Ṣe rí ìlú tí ò bá kí ń produce, wọn ò kí ń float currency wọn. Tẹ bá float currency yín, ẹ máa pa small scale business. Tẹ bá dẹ̀ pa small scale business, ó máa lead to terrorism. Now, ẹ jẹ́ kí n mú ẹni tó ń ta bread, ẹ jẹ́ kí n fi ṣe case study. Ẹni tó ń ta bread, bóyá ₦200 ló ń ta bread tẹ́lẹ̀, tó ń te epo ní ₦80 per litre. Ẹ wá gbé epo sí 1,000 something per litre. Kò wá lè produce bread púpọ̀ mọ́. Bí ó produce bread 10, ó wá kó wá síta, ó wá ń tà ní 2,500. Èèyàn mélòó ló lè afford àti ra bread yẹn ní 2,500? Mẹ̀kúnnù pọ̀ ju olówó lọ ní Nàìjíríà. Bóyá wá rí olówó méjì tó ra búrẹ́dì lọ́wọ́ ẹ̀, ó wá kó mẹ́jọ padà sílé. Mẹ́jọ yẹn tó bá kó padà síta níjọ́ kejì, àwọn tó lè afford ẹ̀, wọn ò ní fẹ́ ra búrẹ́dì ọjọ́ kejì. Àwọn tí ò lè afford ẹ̀, wọn ò lè ra búrẹ́dì yẹn ní 2,500 yẹn. Á gbé búrẹ́dì yẹn padà lọ́lé, kò ní lè produce mímọ́. Ẹ ti pa business yẹn. Ẹ jẹ́ ká tún mú barber as a case study. Barber tó ń gẹrun ₦200 tẹ́lẹ̀, ìgbà tí epo ṣì wà ní ₦80, epo wá di 1,400. Barber wá jàjàrà epo 5 litres sínú generator. Èèyàn wá lọ bẹ̀, ó náà fẹ́ gẹrun, ó wá ní 5,000 irun gígẹ̀ o. Àyìn á ní èé èèlò ní salary òun tó ń bá fi gẹrun 5,000, báwo lòun àtẹ̀bí òun ṣe máa jẹun? Ìyẹn á padà sílé. Ẹ ti pa business barber yẹn nìyẹn. Àwọn small scale business yìí, àwọn ló máa ń boost economy.
Ẹ nà.
Now, ó wá ti wá ṣe gbogbo yẹn.
Ẹ sọ̀rọ̀ gas. Gas ti di ₦2,000 báyìí.
Ó wá lọ Ó wá lọ ń yá owó.
Gas ti Ó ti 1 kg ti di, ó ti di two thousand naira.
Owó tó ń yá. Ẹ tún wá lù tówó yẹn, ẹ tún wá dá owó yẹn padà sọ́dọ̀ òyìnbó. Òyìnbó á tún wá seize owó yẹn pé owó tẹ gbé wá yìí ò mọ̀. Ẹ wá da Nàìjíríà sí ìlà ìlò. Ṣé wá rí Nàìjíríà, ìlú tó jẹ́ pé kò sí iná, ìlú tí ò bá ti ní iná kò lè progress láyé. Kò lè. Báwo ni industrialization ṣe fẹ́ ṣẹlẹ̀ nílùú tí ò sí iná? Ayé ta wà ń sìn, iná àti internet, it is sacrosanct, ó wà so important lẹ́ni economy tó bá fẹ́ kí economy yẹn grow. Ṣe tẹ bá fún Nigerians ní iná àti internet, ṣe ní gbogbo ọ̀nà tẹ́ ń wò yẹn, àwọn èèyàn á dáwó, wọn á ṣe ọ̀nà fúnra wọn, wọ́n á dáwó ṣe ọ̀nà fúnra wọn lórí íńtánẹ́ẹ̀tì. Ẹ̀mọye táwọn ọmọ míì make lórí íńtánẹ́ẹ̀tì yìí. Sàló tó wà lamẹ́ríkà lénìí, íńtánẹ́ẹ̀tì ló fún ọmọ yẹn lóúnjẹ tọmọ yẹn fi dèrò Canada lénìí. Bẹ́là tó ń pariwo káàkiri, íńtánẹ́ẹ̀tì ló fún àwọn ọmọ yẹn lóúnjẹ. Ẹ wá sọ pé kò sí íńtánẹ́ẹ̀tì yẹn, ẹ mọ nǹkan táwọn ọmọ yẹn máa dà sí society yìí látàrí pé government to provide the social amenities fáwọn èèyàn wa. Àwọn tó wà north yẹn, nǹkan tó fa gbogbo wàhálà yìí, ó ní pé àwọn ọmọ tẹ́ ẹ kọ̀, tẹ́ ẹ tọ́, tẹ́ ẹ kó lọ sí ilé ìwé, tẹ́ kó lọ sí ilé kéwú, tẹ́ ẹ fún wọn ní nǹkan tó yẹ kẹ́ fún wọn, tó bá dàgbà, tó dàgbà sínú iṣẹ́ yẹn, wọ́n máa result to self economy. Wọn ò ní jẹ́ kí màá ti yín sùn.
Àwọn ló ń jí Fúlàní náà.
Ṣé wá rí ní èjì táwa wà yìí?
Àwọn ló ń kidnap, wọ́n béèrè fún ṣàyà lọ.
Ẹ má jẹ́ ká bu àwọn governors wa. Àwọn governors wa ń gba security vote. Ṣẹ́ni kán náà rán àwọn sójà lọ sínú igbó yẹn, it doesn't make sense mo láyé tá wà yìí. Ẹ wo Israel, mélòó ní Israel? Army mélòó ní Israel ní? Ẹ wo bí Israel ṣe ń conquer the world.
Ẹ bọ̀
Kí ló ẹ sà Ibi tẹ́ ti máa mọ̀ pé gọ́ọ̀mẹ̀ntì wa ló wà ní insecurity nìyẹn.
Ẹ má dá para wa jẹ.
Ẹ gbọ́n kan tèmi sọ ni.
Bẹ́ẹ̀ ni.
Aláwọ̀ ọmọ Nàìjíríà, àwọn citizen, wọ́n ń send account number wọn sí àwọn èèyàn.
Account wọn sáwọn.
Ọmọ Nàìjíríà, ayé wọn ti bàjẹ́.
No, ibi tẹ́ ti máa mọ̀ pé government wa is complicit.
Nǹkan ti ṣe àwọn ọmọ Nàìjíríà gan omi tó parọ́ fún yín o, nǹkan ti ṣe àwọn èèyàn gan, ayé àwọn èèyàn ti bàjẹ́ lu ìgbìyànjú débi pé
Ìjọba ló sọ wọ́n dolórí burúkú.
Ẹ sà.
Ẹlòmíì ń dá ẹlòmíì ti nínú ọmọ Nàìjíríà, ẹlòmíì ti kú ònú ayé, ó kàn ń rìn ni. Ọmọ mi kàn ń rìn, kò sí nǹkan lára ẹ̀ mọ́. Ẹ wo aago 12 ti.
Kéèyàn tọrọ ordinary 2,000, kóun fẹ́ fi 2,000 jẹun àtìyàwó àtọmọ, ó yẹ kẹ́ mọ̀ pé ó ti kọjá bẹ́ẹ̀. Ṣé irú èèyàn bẹ́ẹ̀ yẹn ló fẹ́ dánú rò? Ṣẹ́rí nílẹ̀ Yorùbá táwa yìí sí, táwọn bandit táwọn bandit tó bá gbé fọ́ọ̀mù síta pé
Ọ̀rọ̀ ńlá nìyẹn o. Nǹkan tó dẹ̀ fẹ́ nǹkan táwọn ìjọba fẹ́ gangan nìyẹn. Wọ́n fẹ́ kí bí máa pa àwọn èèyàn kọ́ má lè ronú mọ́.
Táwọn bandit bá gbé fọ́ọ̀mù síta pé ẹ wá join bandit, àwọn èèyàn máa lọ join bandit lọ́fẹ̀ẹ́.
Nǹkan tó fẹ́ nìyẹn.
Wọ́n máa gba fọ́ọ̀mù, wọ́n máa gba application yẹn, Wọ́n máa fill ẹ̀.
Wọ́n á gba fọ́ọ̀mù. Wọ́n á fill fọ́ọ̀mù, wọ́n á join bandit gidi.
Ẹni tó ń send account sí ẹni yẹn, sẹ́ni tó ń send account tó wá ní kó wájú ẹ̀ sí kò ní lọ.
Á lọ.
Ó máa lọ. Ó máa lọ dáadáa.
Ohun tí ìjọba sọ wá, brother tó sọ̀rọ̀ lẹ́ẹ̀kan pé ẹni tó ń ta búrẹ́dì tó wá di búrẹ́dì, owó búrẹ́dì wọ́n, ohun tó ń sọ̀yàn dì ní kinní yẹn.
Nǹkan tó fẹ́ ṣe.
Ẹ wo bọ̀bọ́ kan tí wọ́n mú náà, Boko Haram iná bandit tó mú yẹn, ọ wá ń béèrè ọ̀rọ̀ lọ́wọ́ ẹ̀ pé kí ló sú ẹ ṣe nǹkan tó ń ṣe yìí? Ó lóun ò ń ṣe tẹ́lẹ̀tẹ́lẹ̀, pé ẹran lòun dà, ẹran lòun dà, òun ò ṣe anything rí. Oníbọ̀tọ̀ nígbà tí òun dẹ ẹran, tí ẹran kan wá kú mọ́ òun lọ́wọ́, ẹni tó wá lẹ́ran wá sọ fún un pé òun máa pa òun, máa lé òun dànù sí kinní. Ó ní ọ̀rẹ́ nǹkan wá bá òun pé kí ló ń ṣe é, èlò náà ń ta ẹran, wá lọ jẹ́ ká jọ lọ ṣiṣẹ́ kan báyìí ní Kòròdú. Oníbọ̀ ṣe jọ lọ jí, oníwọ̀n mọ̀ pọ́n fẹ́rẹ́ lè jíyàn gbé ni, oníkọ́ fòun sínú gbóná. Ẹ rí i pé ẹ bọ́ ṣe initiate ẹ wọnú system yẹn. So ọlọ́màjà rí wàhálà. Àwọn Tinubu yìí tó ti fi bí para ìlú débi pé olómi lè pa bàbá ẹ̀ torí ògùn owó.
Bẹ́ẹ̀ ni.
Nígbà tá a rọ́mọ, tá a rí obìnrin kan ní bíi 5 years ago tó dẹ̀ mú ìyá ẹ̀, tó dẹ̀ ṣá, tó dẹ̀ kó sínú abọ́. Àárọ̀ ọmọ Lábẹ́òkúta ń bẹ̀ yẹn, àárọ̀ ọmọ 17, 17, 18 years tó lọ gé girlfriend wọn, tó gé lórí, tó náà fẹ́ fi ṣògùn, tó lọ kó sínú gbá.
Ta.
Ìyá ní ọlọ́màjẹ ká jẹ ìyà. Ìyà ò da, olórí burúkú mà níyà, kò sún tó lè sọyàn dà. Àwọn ọmọ tẹ́ ẹ bá nígbà tó yàn àrí bandit lórí TikTok, torí Ọlọ́run, bandit, àwọn apààyàn.
Bari ní give away.
Àwọn apààyàn dẹ̀ ṣe give away, apààyàn.
Ó ṣe láì.
Ẹni tó mú Tinubu, Benin Republic ló wà, ọ́ lọ mú o, but the bandit wà ní Nàìjíríà, ó dẹ̀ ṣe TikTok Nàìjíríà, wọn ò lọ mú.
Wọn ò rí wọn ò rí mú.
Ẹ jẹ́ ká rí sí náà.
Wọn ò rí mú. Ìkà àníkà ni wọ́n.
Wọ́n drop account Ó ń ṣe Ṣe rí gbogbo tribe tó wà ní country pátápátá ló wà nínú wọn, kò ń ṣe kíní.
Ìkà ni bàbá yìí.
Kì í ṣe lẹ́nu Gumi bọ́ sí Gumi ọ interview Gumi.
That's why táwa Gbogbo
Gumi sọ wípé
Ẹ dá ẹ dá ẹ ọba, ẹ má bínú torí Ọlọ́run, after 12 la máa ń close, so 12 dẹ̀ ti kọjá, so tó bá tó nǹkan bíi 10 lọ́la, torí Friday, Saturday, Sunday la máa ń ṣe live, so 12 dẹ̀ ti kọjá sí, so ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ so gbogbo ẹ jẹ́ kó di ní ọ̀la, a padà sí ìbàyẹn ní nǹkan bíi 10.
Dàárọ̀.
Ó dáa o. Ọlọ́run á ṣàánú wa.
No, alẹ́. Alẹ́. Ẹ ṣé gan, mo dúpẹ́. God bless you.